Mọ̀lẹ́bẹ̀ ń wo ẹ̀yin èèyàn mi, a parí òkì yìí síbi wípé ọba alábẹ̀rẹ̀ méjì. Bẹ́ẹ̀ bá yẹ fọ́nrán àkọ́kọ́ yìí wò, ó ti ṣàlàyé abẹ̀rẹ̀ méjì yìí nítorí wípé bó ti jẹ́ ọba Èkó ní Ìgàdúgànràn láàfin ọba lọ́hùn-ún, bẹ́ẹ̀ náà ló jẹ́ ọlọ́jà Èkó ní Eréko. Láì dènà pẹ̀lú ẹja tẹ̀síwájú nínú oríkì yìí. Ìwọ lọmọ adìyẹ yé 20 tó pa 20, ọmọ adìyẹ yé 30 ó pa 30. Ìtumọ̀ eléyìí ni wípé kò pàdánù ohunkóhun rí, bó jẹ́ lójú ogun ni tàbí lẹ́yìn ogun, gbogbo ohun tá a tọ́jú sí lọ́wọ́ tó jẹ́ tiẹ̀ pátá, kò séyìí tó pàdánù rí. Apá àbí tí mo fẹ́ bọ́ sí nínú òkè yìí lágbára púpọ̀. Wọ́n ládìyẹ ò pamọ́re, wọ́n gbé adìyẹ tà. Èyí ní sọ̀rọ̀ nípa ìkórìíra àti ọ̀tẹ̀ tẹ̀m̀bẹ̀lẹ̀kun tí àwọn ará rẹ̀ ṣe sí i, nípa wípé ní kíni, kò lè tọ́jú ilé, kò lè tọ́jú ààfin, kò lè tọ́jú ohunkóhun. Ni wọ́n bá pawọ́pọ̀, wọ́n lẹ̀dí àpò pọ̀ pẹ̀lú àwọn ìmàrò láti kógun ja ìlú Èkó. Abẹ́ ìwà rí wípé ará ilé ẹni báyìí, àwọn tó yí ni ká gan báyìí, àwọn náà ń lọ̀tá ẹni. Ta làwọn ìmàrò? Àà, ebáwọn èbó ń là pè ní ìmàrò. Wọ́n fowó ra wó, àwo yẹ̀yìn méjì ọ̀pá kan ṣoṣo. Ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ pé ogun àti ọ̀tẹ̀ yìí tí wọ́n kó ja ìlú Èkó ń ló mú kí Kòsọ́kọ́ àti àwọn ẹmẹ̀wà rẹ̀ ó fi ìlú Èkó sílẹ̀ lásìkò tí mò ń sọ yìí? Kí wá ní àdìtú tí ń bẹ lẹ́yìn àwo tí wọ́n kówó rà tó yẹ́yìn méjì tọ́pà kan ṣoṣo yìí? Wọ́n tẹnu bọ̀ ọ́ nínú fọ́nrán ìmíì tí ń tún fi ránṣẹ́. Gẹ́gẹ́ bí èkó tí mò ń gbádùn tíì ẹni, mo fẹ́ ká máa yọ oríkì yìí, ká máa yọ mú ní sẹ́lẹ́ńsẹ́ kí ìtàn yìí ó bàa lè yé wa yékéyéké. Kí n tó wá mọ̀ rí yín gbà kan tí ọ̀pẹ mọ́ ń kọ́. Ọmọ yín, ọ̀rẹ́ yín, àbúrò yín, olólùfẹ́ yín, Fàdérera Alálàyé Yorùbá ní sọ wípé ìtàn wa kún mọ̀ràn ìmọ̀ràn yo, àwa náà ńlá sì sọ, ẹnikẹ́ni ò lè sọ bíi tiwa. Ó dìgbà kan ná,